Ẹ káàárọ̀, a kí gbogbo yín kú ọjọ́ ìsinmi. Àwa ni ẹgbẹ́ tí ó wá láti ẹ̀ka ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ọmọdé ti Ìyá Ìjọ Apostolic Faith ti Ìwọ̀ Oòrùn àti Àárín Gbùngbùn Áfíríkà tí ó wà ní abúlé Anthony, ìpínlẹ̀ Èkó. Orúkọ mi ni Adéwọlé Elizabeth. Orí ẹ̀kọ́ wa ni obìnrin kan níbi kànga. Kí a tó lọ sínú ẹ̀kọ́ wa, a fẹ́ kọ orin méjì. Orin àkọ́kọ́ tí a ó kọ ní a ó rí nínú ìwé orin Ṣọ́ra Gbàdúrà 29. A ó kọ orin yìí lẹ́yìn tí àtẹ̀dùrú bá ti fún wa ní ohùn. Odò ayọ̀ ńlá ló ń ṣàn nínú mi, kò lè ṣàìkọrin kí n ó fàyọ̀, torí Jésù kẹ̀ṣẹ́ mi lọ, wọn kò sì ní rántí mọ́. Orin kejì tí a ó kọ ni a ó rí nínú ìwé Ṣọ́ra Gbàdúrà 96. A ó dìde kọrin yìí ní lẹ́yìn náà ni a ó gbàdúrà. Ayọ̀, ayọ̀, ayọ̀ kún ọkàn mi, ayọ̀, ayọ̀, mo mọ ìfẹ́ rẹ̀. Adarí ẹ̀ṣẹ̀ jì mí, mo dèrò tó lọ sọ́run, ọkàn mi kún fún ayọ̀, ayọ̀, ayọ̀ rẹ̀. Ẹ jẹ́ ká gbàdúrà. Jésù Olúwa, a dúpẹ́ fún àǹfààní mìíràn tẹ́ tún fún wa ní òórọ̀ yìí láti wá kọ́ ẹ̀kọ́ nínú ọ̀rọ̀ yín. Jésù gbọpẹ́ àti ìyìn wa. Bí a ò ṣe lọ sínú ẹ̀kọ́ náà lónìí, Jésù, ẹ̀kọ́ náà jẹ́ kó yé wa. Ẹ wá fún wa ní agbára láti pa ọ̀rọ̀ náà mọ́ lẹ́yìn ẹ̀ kẹ́ sọ wá di alábùkún fún ní orúkọ Jésù Kristi Olúwa. Àmín. Lẹ́ẹ̀kan sí i, orí ẹ̀kọ́ wa ní obìnrin kan níbi kànga. A ó kọ́ àkọ́sórí tí a kọ́ wa ní ọ̀sẹ̀ tó kọjá. A rántí pé ńgbà tí à ń lọ ní ọ̀sẹ̀ tó kọjá, wọ́n kọ́ wa ní àkọ́sórí kan. A dẹ̀ fẹ́ kí gbogbo wa máa fọkàn sí o. Nísìnyí, wọ́n ó ka àkọ́sórí náà fún wa lẹ́ẹ̀kan. Nígbà náà ni gbogbo wa á kà papọ̀. Ẹ gbọ́ o, àti ẹni tí òǹgbẹ ń gbẹ kí ó wá. Ìfihàn orí 22 ẹsẹ̀ 17. Nísìnyí, gbogbo wa ó kà lẹ́yìn òǹkà méjì. Ení, èjì, àti ẹni tí òǹgbẹ ń gbẹ kí ó wá. Ìfihàn orí 22 ẹsẹ̀ 17. Ẹ ṣé o. Ibi kíkà wa fún ẹ̀kọ́ yìí ni a ó rí nínú ìhìnrere ti Jòhánù orí 4. A máa ka ẹsẹ̀ 1 títí dé 44, ṣùgbọ́n àwa náà ti rí pé ibi tó fún wa yìí ó gùn púpọ̀. Mo sì nígbàgbọ́ yí pé a ti ka ẹ̀kọ́ yìí wá láti ilé. Nítorí náà, a ó yọ àwọn àyọkà fún wa ní o. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí ìhìnrere ti Jòhánù orí 4. A ó ka ẹsẹ̀ 5 sí ẹsẹ̀ 9. Ẹ jẹ́ ká máa fọkàn bá lọ o. 5. Nígbà náà ni ó dé ìlú Samaria kan tí à ń pè ní Síkárì, tí ó súnmọ́ etí ilẹ̀ Bíríìnì tí Jákọ́bù fi fún Jósẹ́fù ọmọ rẹ̀. 6. Kànga Jákọ́bù sì wà níbẹ̀. Nítorí náà bí ó ti rẹ Jésù tán nítorí ìrìn rẹ̀, bẹ́ẹ̀ ni ó jókòó létí kànga. Ó sì jẹ́ ìwọ̀n wákàtí kẹfà ọjọ́. Obìnrin kan ará Samaria sì wá láti fa omi. Jésù wí fún un pé, fún mi mu. 8. Nítorí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ti lọ sí ìlú lọ ra oúnjẹ. 9. Nígbà náà ni obìnrin ará Samaria náà wí fún un pé, èéti rí tí ìwọ tí í ṣe Júù fi ń béèrè ohun mímu lọ́wọ́ mi, èmi ẹni tí í ṣe obìnrin ará Samaria, nítorí tí àwọn Júù kì í bá àwọn ará Samaria lò pọ̀. 10. Jésù dáhùn, ó sì wí fún un pé, ìbá ṣe pé ìwọ mọ ẹ̀bùn Ọlọ́run àti ẹni tí ó wí fún ọ pé, fún mi mu, ìwọ ìbá sì ti béèrè lọ́wọ́ rẹ̀, òun ìbá ti fi omi ìyè fún ọ. 11. Obìnrin náà wí fún un pé, Ọ̀gbẹ́ni, ìwọ kò ní nǹkan tí ìwọ ó fi fa omi, Bẹ́ẹ̀ ni kànga náà jìn. Níbo ni ìwọ ó gbé ti rí omi ìyè náà? Ẹ jẹ́ kí a lọ sí ẹsẹ̀ 13. Jésù dáhùn, ó sì wí fún un pé, ẹnikẹ́ni tí ó bá mu nínú omi yìí, òǹgbẹ yóò sì tún gbẹ ẹ́. Ẹ jẹ́ kí a lọ sí ẹsẹ̀ 14 o. Jésù, ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá mu nínú omi tí èmi ò fi fún un, òǹgbẹ kì yóò gbẹ ẹ́ mọ́ láé. Ṣùgbọ́n omi tí èmi ò fi fún un yóò di kànga omi nínú rẹ̀ tí yóò máa sun sí ìyè àìnípẹ̀kun. 15. Obìnrin náà sì wí fún un pé, Ọ̀gbẹ́ni, fún mi ní omi yìí, kí òǹgbẹ kí ó má ṣe gbẹ mí, kí èmi kí ó má sì wá fa omi níhìn yìí. Ẹ jẹ́ kí a lọ sí ẹsẹ̀ 26, 28. Nígbà náà ni obìnrin náà fi ládùúgbò rẹ̀ sílẹ̀, ó sì mú ọ̀nà rẹ̀ pọ̀n lọ sí ìlú, ó sì wí fún àwọn ènìyàn pé, 29. Ẹ wá wo ọkùnrin kan, ẹni tí ó sọ ohun gbogbo tí mo ti ṣe rí fún mi. Èyí ha lè jẹ́ Kristi náà? Ẹ jẹ́ ká lọ sí ẹsẹ̀ 30 o. Nígbà náà ni wọ́n ti ìlú jáde, wọ́n sì tọ̀ ọ́ wá. 39. Ọ̀pọ̀ àwọn ará Samaria láti ìlú náà wá sì gbàgbọ́ nítorí ọ̀rọ̀ obìnrin náà. Ó jẹ́rìí pé ó sọ gbogbo ohun tí mo ti ṣe fún mi. Ẹ ṣé o, nísinsìnyí ẹ jẹ́ ká pa Bíbélì wa dé, ká gbé sí ẹ̀gbẹ́ kan. Lẹ́ẹ̀kan sí i, orí ẹ̀kọ́ wa ni obìnrin kan níbi kànga. Jésù tí ń lọ wàyí, ó ń lọ sí oríṣiríṣi ìlú. Kí ló máa ń ṣe níbẹ̀ o? Ó máa ń wòsàn. Nígbà mìíràn, lẹ́yìn ìgbà tó bá ti kọ́ wọn ní ọ̀rọ̀ Ọlọ́run, ó máa pèsè oúnjẹ fún wọn. Ṣùgbọ́n lákòókò yìí, a rí i pé Jésù ó ń lọ sí ìlú kan. Ìlú wo nìyẹn o? Ìlú Samaria ni. Ṣùgbọ́n nítorí pé Jésù ti rìn, ó ti rìn lọ́pọ̀lọpọ̀ láyé ìgbà yẹn, kò sí pé a fẹ́ wọ mọ́tò. Ní ìsìn tẹ́ bá ń lọ síbì kan, ẹ máa kó sínú mọ́tò. Ibi tó yẹ kẹ́ lò wákàtí kan, ìṣẹ́jú 5, ẹ ti dé bẹ̀. Ṣùgbọ́n ní ayé àtijọ́ kò rí bẹ́ẹ̀ o. Ẹsẹ̀ náà máa fi rìn. Wọ́n lè fi ẹsẹ̀ rìn láti bíbà yìí lọ sí ìlú Ìbàdàn. Ó ti wá rẹ Jésù báyìí. Ó wá dé ibì kan, ó rí nǹkan kan níbẹ̀, ó rí kànga. Ó wá rọra jókòó sétí kànga náà. Ẹ rí ẹ̀yin ọmọdé, ẹ lè máa wò pé kí wọ́n tún ń pè ní kànga. Kànga ni àwọn ohun tí wọ́n máa ń gbẹ́lẹ̀ nígbà náà láti wá omi. Láyé ìsinsìnyí, ohun tí a mọ̀ ni pé ṣe la máa lọ sí di táàpù. Ẹ̀yin ọmọdé, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ máa ṣí táàpù. Tẹ́ bá ti ṣí táàpù, kí ló máa ṣẹlẹ̀ o? Omi máa ya jùù. Ẹ máa gbé kọ́ọ̀pù yín sí, ẹ máa bomi. In fact, àwọn míì pàápàá wọ́n ní ẹ̀rọ tó jẹ́ wípé wọ́n ti ṣe bí amómitutù kékeré tó bá ti tẹ̀, à ń pè ní water dispenser. Omi máa jáde níbẹ̀. Ṣùgbọ́n nígbà ayé Jésù, kò sí nǹkan tó ń jẹ́ táàpù o, kò sí nǹkan tó ń jẹ́ dispenser o. Ohun tó ní ni kànga nígbà náà. Ẹ jẹ́ ká wo inú àwòrán wa o. Ká wo bí nǹkan tí wọ́n ń pè ní kànga ṣe ti rí. Wọ́n to òkúta jọ sókè, sókè, sókè. Ṣé ẹ rí láàárín òkúta yẹn? Ṣé ẹ rí nǹkan tó wà láàárín rẹ̀? Bẹ́ẹ̀ ni, hẹ́n. Tó bá ti ṣí, nǹkan tí ẹ máa rí ni kòtò tó jìn lọ sílẹ̀, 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 sílẹ̀. Ó jìn púpọ̀ torí pé ilẹ̀ gbẹ, wọ́n máa gbẹ́, gbẹ́, gbẹ́ kán tó lè kan omi. Tó bá ti wá kan omi, àwọn òkúta tẹ́ ẹ rí lókè yẹn, wọ́n á wá tó láti fi bo ojú kòtò yẹn káwọn èèyàn má bàa ṣèṣì lọ kó sínú ẹ̀. Tẹ́ bá tún ṣàkíyèsí létí kànga yẹn, ẹ máa rí kinní kan bíi kò jọ awọ, ó ní okùn. Òun ni wọ́n máa kìbọnú ẹ̀. Tó bá ti mú un lọ sísàlẹ̀ pátápátá, wọ́n á wá máa fà á, wọ́n á máa fi gbogbo agbára wọn fà á, wọ́n á máa fi fà á, wọ́n á máa fi fà á, wọ́n á máa fi fà á títí títí wọ́n máa fi gbé omi yẹn dókè. Wọ́n á dà sínú ládùúgbò wọn, wọ́n á tún jù síbẹ̀. Bọ́n ṣe máa ṣe nìyẹn títí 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 tí omi wọn máa fi kún. A wá rí i pé bí Jésù ṣe jókòó sétí kànga yẹn, ẹ rí nínú àwòrán wa kejì. Ẹ rí, ǹjẹ́ ẹ ti rí bẹ́ẹ̀ yẹn o? Bí Jésù ṣe jókòó, obìnrin kan dúró tì níbẹ̀. Kí ló wá ṣe o? Ó mà wá pọn omi màá nì láti ìlú wọn, bóyá ìlú wọn gan tiẹ̀ jìnnà torí pé kànga yìí ò wọ́pọ̀. Kì í ṣe lè tán kàn máa rí níbi ìtàn ẹyọ kan ṣoṣo tàbí bí mélòó kan ní nílùú kan ṣoṣo.
Obìnrin yìí wá pọnmi. Ìgbà tó dé tí kànga yìí, ṣe ló bá Jésù tó jókòó síbẹ̀. Ǹjẹ́ ẹ rí nǹkan tí Jésù ń bá a ṣe o? Jésù máa ń bá a sọ̀rọ̀ mà ní. Jésù ń bá a sọ̀rọ̀. Ìgbà tó kí ni Jésù sọ fún un? Jésù sọ pé ọmọbìnrin, fún mi lómi mu. À, wá wò pé ìwọ tó jẹ́ Júù, ò ń béèrè omi lọ́wọ́ tèmi. À, mi lè fún ẹ lómi. Jésù ní fún mi lómi. Tó bá fún mi lómi mu, èmi náà máa fún ẹ lómi. Tó jẹ́ wípé omi yẹn nínú ọkàn rẹ, omi yẹn ò ní gbẹ mọ́. À, iṣẹ́ ńlá. Obìnrin yẹn wòye wípé tí ọkùnrin yìí bá fún mi ní omi tó kó sínú ohun inú mi báyìí, omi yẹn ò ní gbẹ mọ́. Ó fẹ́, ó tiẹ̀ ń ronú, ó ṣe lọ́rọ̀ yìí pé omi tó máa máa mu tí ò ní gbẹ ni, òun ò ya ní wá sídìí kànga mọ́, kò ní ṣe wàhálà, kò ní ṣe kankan. Ṣùgbọ́n ǹjẹ́ nǹkan tí Jésù ń bá sọ nìyí? Nǹkan tí Jésù ń fi omi ìyè yẹn wé ni wípé òun ní agbára láti gba obìnrin yìí là. Nítorí pé nígbà tó ń fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀, obìnrin yìí, Jésù ṣí ìgbésí ayé rẹ̀ payá fún un. Ó ní kó lọ pe ọkọ ẹ̀ wá, ó ní, à, mi máa lọ́kọ, torí pé ó ti ní ọkọ márùn-ún tó ti kú. Jésù wá sọ fún un pé ó sòtítọ́ ọ̀rọ̀ o. Nísìnyí, mo wá ní agbára, ìgbésí ayé ẹ̀ṣẹ̀ tó ti ń gbé tẹ́lẹ̀ yẹn, mo lè dáríjì ẹ́. Ẹ̀yin ọmọdé, ẹ rí, a lè rí nínú yín bóyá ẹ ti ń parọ́ tẹ́lẹ̀ ni, bóyá ẹ máa ń jà ni. Ẹ rí, Jésù lágbára láti dáríjì yín o. Nǹkan tí Jésù ṣe fún obìnrin nìyí, ó wá fi omi ẹ sínú ọkàn rẹ̀, inú ẹ̀ dùn. Ó ní èmi nìkan kọ́ ni máa gbọ́. Ó wá lọ sáré, kí ló ṣe o? Ó lọ sọ fáwọn èèyàn ẹ̀ láàrin ìlú pé ẹ̀yin èèyàn mi, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, mo ti rí Mẹ̀sáyà, mo ti rí Mẹ̀sáyà. Ó sọ bí ìgbésí ayé mi ṣe rí fún mi. Bẹ́ẹ̀ náà bó ṣe máa ń rí nìyẹn o. Nígbà tí ẹlẹ́ṣẹ̀ bá rí gbàlà, inú rẹ̀ máa ṣe kíni? Inú rẹ̀ máa dùn. Ó máa kò lè pa mọ́ra. Ẹ máa bẹ̀rẹ̀ sí máa sọ fáwọn ọ̀rẹ́ yín pé Jésù ń gbàlà, Jésù ń wòsàn, Jésù ń ṣàánú. Bẹ́ẹ̀ náà ni Jésù máa ṣe fún yín o. Bí obìnrin ṣe ṣe nìyẹn o. Ó mú ọ̀pọ̀lọpọ̀ èèyàn wá, Jésù wá bá wọn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n di alábùkún fún. Kí Jésù kó jọ kó gbọ́ pé àti yín wá o. Ẹ̀yin ọmọdé, nínú ẹ̀kọ́ yìí, ẹ rí i pé a ti kọ́ kókó púpọ̀. Lára kókó tá a kọ́ ni wípé Jésù nìkan ló lè fúnni ní omi ìyè. Jésù nìkan tó bá fúnyàn ní ìgbàlà, ó máa di omi ìyè sínú ọkàn èèyàn tí ò ní gbẹ mọ́, tó máa máa ṣàn látayé yìí títí ìyà ní pẹ̀kun. Kì í ṣe ìyẹn nìkan o. Ohun tá a tún rí kọ́ nínú ẹ̀kọ́ yìí ni pé bí obìnrin yẹn ṣe di ẹni tá a gbàlà, kò dákẹ́, ṣe ló lọ sọ fáwọn ọ̀rẹ́ wọn. Gẹ́gẹ́ bí ọmọdé, a ní ojúṣe láti ṣe o. À ń wá sílé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi lọ́jọ́jọ́ Sunday, wọ́n ti kọ́ wa bá a ṣe ń rí gbàlà. A gbọ́dọ̀ dákẹ́. Tá a bá dé school, a gbọ́dọ̀ lọ sọ fáwọn ọ̀rẹ́ wa pé kò yẹ kẹ́ ẹ parọ́ mọ́, ẹ gbàdúrà, Jésù lè gbà yín là. Bẹ́ẹ̀ náà ni ẹ̀yin náà yóò jẹ́ onígbọ̀wọ́ fún Jésù nìyí. Kí Jésù kó jọ kó ràn wá lọ́wọ́ o. Bí ẹ̀kọ́ wa ṣe rí nìyí. A ní orin tí ó bá ẹ̀kọ́ wa lọ o. Atẹ́dùrú yóò fún wa ní ohùn, lẹ́yìn náà ni a ó kọ orin yìí. Jésù fún obìnrin náà ní omi ìyè, èyí tí kò sí nínú kànga Jákọ́bù. Ó lọ sílùú ayọ̀, ọmọ ọ̀pọ̀ ènìyàn wá sómi ìyè tí kò sí nínú kànga. Orí ẹ̀kọ́ wa fún ọ̀sẹ̀ tó ń bọ̀ ní dídá ayé àti ọgbà Édẹ́nì. Àwọn ibi kíkà wa ní Jẹ́nẹ́sísì orí 1 ẹsẹ̀ 1 títí dé 31. Jẹ́nẹ́sísì orí 2 ẹsẹ̀ 1 dé 25. Jẹ́nẹ́sísì orí 3 ẹsẹ̀ 1 dé 24. Àkọ́sórí wa fún ọ̀sẹ̀ tó ń bọ̀ ní lẹ́yìn rẹ̀ a kò sì dá ohun kan nínú ohun tí a dá. Ìhìnrere ti Jòhánù orí 1 ẹsẹ̀ 3. A dúpẹ́ fún àsìkò yín. Ẹ jọ̀wọ́ ẹ darapọ̀ mọ́ wa ní ọjọ́ Olúwa tí ó ń bọ̀ ní agogo 8:30 òwúrọ̀ fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi mìíràn. Kí Olúwa bùkún yín. Jésù Olúwa, a dúpẹ́ fún ẹ̀kọ́ wa òní. Jésù gbọpẹ́ àti yín wa. A dúpẹ́ yí pé ẹ ti kọ́ wa. A mọ̀ yí pé ẹ máa ràn wá lọ́wọ́. Jésù, ẹ jọ̀ọ́ wá rán ìrànwọ́ yín sí wa. Bí a ṣe ń lọ lọ́sẹ̀ yìí, ẹ wá máa bá wa lọ. Tí ẹ bá fa bíbọ̀ yín sẹ́yìn, kẹ́ ẹ tún fún wa láǹfààní ní ọjọ́ Olúwa tó ń bọ̀ láti wá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín.